Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ a kú ọjọ́ òmìnira, bó tilẹ̀ jẹ́ pé àìtí ìgbà òmìnira, kọ́lọ́n kó fún wa ní òmìnira ní orílẹ̀-èdè Nàìjíríà. Alàgbà kan sọ nǹkan kan tí mo tẹ́tí sí. Kí ló dẹ̀ sọ? Ó ní ó dìgbà tí wọ́n bá, ó ní gbogbo àwọn olóṣèlú tí wọ́n máa ń fi pé kí wọ́n máa fi Jésù búra, Ọlọ́run búra, tó bá ti fẹ́ ṣe pé kinní yẹn. Mo dẹ̀ ti sọ kinní yẹn rí. Ìjọ tá a bá ti bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn wípé kí wọ́n fi Ṣàngó, Ṣọ̀pọ̀nná, Ògún, Ọya búra, ẹ rí i pé wọ́n máa sit tight, tó jẹ́ wípé tó bá ti ṣe mistake gbám, a ti mọ̀ wípé Ṣàngó kì í jobì, a máa lọ fún Ṣàngó ní òbí. A ti mọ̀ pé àwọn òòṣà kan ò kì í jẹ àdín dúdú, a máa lọ fún wọn ládìí dúdú jẹ. A ti mọ̀ pé àwọn àjẹ́ ò kì í jẹ ọ̀bọ̀, a máa lọ fún wọn ní ọ̀bọ̀ jẹ against ẹni olóṣèlú tó bá ti dà wá lẹ́yẹ pé ayé wọn máa bàjẹ́. Ìmí Ṣàngó, Ògún apá sí títì, a lọ bọ Ògún gbígbóná pẹ̀lú ìgbín àtepo, a lọ bọ́ lẹ́gbẹ̀ẹ́ kínní, wọ́n á bọ́ sí títì. I'm telling you, a sa ìpín ìpín mọ́jú ọwá, Ògún náà ń pè bẹ́ẹ̀. Wàá á sà fún wọn, wọ́n á lọ kú dànù sẹ́gbẹ̀ẹ́ títì. Tá a bá ṣe bẹ́ẹ̀ fáwọn olóṣèlú, Nàìjíríà máa máa jìyà lọ láíláí ni. Ìjọ tá a bá ti bẹ̀rẹ̀ sí ní tẹ́rí, wọ́n fi Jésù búra, ẹ wọ́n fi Kùránì búra yẹn, aláàánú lọ́lọ́run, aláàánú lọ́lọ́run, wọ́n fi yẹn kó wa lọ́bẹ̀ jẹ. Ọlọ́run máa máa fa kò ń ṣojú ọmọlé kéwú tó ti yé yín. Nígbà tá a bá ti bẹ̀rẹ̀ sí tán bá ti ń fi Ṣàngó, Olúkòso, ọkọ ya, Ṣọ̀pọ̀nná, Ọbalúayé, àwọn tó yẹ pé ìgbóná máa dàlù wọ́n, tán bá ti misbehave, tán fi ìyà jẹ mẹ̀kúnnù, tó ti ń fi Ògún búra, lákàyè ọ̀ṣìnmọlẹ̀, tó ti fi búra, olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀, tó ti jẹ́ pé wọ́n mọ̀ pé táwọn bá ti da mẹ̀kúnnù báyìí, tó bá bọ́ sí tí mọ́tò máa pa wọ́n ni. Àwọn oúnjẹ tí àwọn Ògún, àdíndúdú, obì, orógbó, àmọ̀ pé Ṣàngó ń jobì, àwọn àdíndúdú, àwọn obì, àwọn ohun la máa fi lọ bẹ àwọn tán bá fi búra yẹn lọ́wọ́ ẹ̀ against wọn pé ókè o, lágbájá ọmọ lágbájá, ó ti ní ká fún ẹ ní obì jẹ o. A sọ fún pé èèwọ̀ ẹ ló bí o, ṣùgbọ́n ó ní ká fún ẹ jẹ, a ti fún ẹ jẹ lénìí o. Nǹkan báyìí báyìí ló ṣe ò, ta lọ rojọ́ wọn bẹ̀. Ẹ rí i pé wọ́n máa sit tight, gbogbo àwọn olóṣèlú yẹn máa sit tight. Ẹ rí i pé sanity máa padà bọ̀ pé wọ́n ṣe ń fi kinní kan Ògún búra, wọ́n fi Ọlọ́run Jésù búra yẹn, aláàánú lọ́lọ́run, ìgbàgbé, wọ́n fi ń kó wa lọ́bẹ̀ jẹ ni. Ìyẹn gbọ́ tìta òjókòó. Gbogbo ẹ̀yin obìnrin tí wọ́n gé idọ̀ yín, kò sí nǹkan tẹ́ lè ṣe sí i. Gbogbo àwọn tó ń pè mí pé wọ́n fa wọ́n rẹ́ idọ̀ àwọn tán, ẹ ṣé wọ́n lè fi sí? Wọ́n ò lè ṣe plastic surgery idọ̀ o. Ẹ má tún lọ sọ pé fẹ́ lọ ṣe plastic surgery idọ̀ o. Wọ́n ti rẹ́ lọ, wọ́n ti rẹ́ lọ o, wọ́n ti rẹ́ idọ̀ yín. Lámọ̀ wípé idọ̀ tí wọ́n gé yẹn kò ní jẹ́ kí sex wà palatable fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin, kò tiẹ̀, ó máa ń kill libido ni a mọ̀. But then ẹ lè ṣe plastic surgery idọ̀, wọ́n ti rẹ́ lọ, wọ́n ti rẹ́ lọ. Ìwọ ni kò wá tèrò ara ẹ̀ pa, kó fọkàn ẹ sí okó dídó. Ìwọ ni kò tèrò ara ẹ̀ pa, kó máa imagine pé idọ̀ wà ń bẹ̀. Ìwọ ni kò tèrò ara ẹ̀ pa, kó mọ A spot ẹ, kó mọ G spot ẹ, débi pé tọkùnrin bá ti ń kọwọ́ bòbò ẹ, wàá fi ọwọ́ ọkùnrin yẹn síbi tó fẹ́ jẹ́ kí ọwọ́ ẹ wà. But tó bá ti gé idọ̀ ẹ lọ, wọ́n ti rẹ́ lọ, wọ́n ti rẹ́ lọ nìyẹn. Kò sí nǹkan tó lè ṣe sí, kò sí, kò dẹ̀ sí plastic surgery ẹ̀. Kẹ́ má lọ tanra yín o, torí àwọn tó ń pè mí pé ẹ ṣé ó ní nǹkan tó lè ṣe sí? Ṣé ẹni tó bá bí tí ọwọ́ ẹ gé, ṣé ẹ lè lẹ ọwọ́ mi mọ̀ ni? Artificial ẹ máa lẹ̀ mọ̀. Ṣé ẹni tó bá bí láfọ́jú, ṣe fẹ́ là lójú ni? Ṣebí àbí kò yé mi o. Wọ́n ti rẹ lọ láti ìkókó, ṣe fẹ́ lọ lẹ plastic mọ́ ìdọ̀ yín ni? Wọ́n wá ti rẹ́ idọ̀ obìnrin lọ, wọ́n ti rẹ́ lọ nìyẹn. A mọ̀ pé ìkà ìkà náà fi ṣe, kò ń ṣe pé bóyá ìkà wọn náà, ìgbà ìmọ̀ ni, àwọn náà ò mọ̀. A dẹ̀ mọ̀ wípé kò ní jẹ́ kókó wùyàn dó, but ẹ pé ọkàn yín sí gbogbo nǹkan ọkàn ni. Tẹ́ bá ti fi ọkàn yín sí pé ok, ẹ fẹ́ believe pé wọ́n ti rẹ́ idọ̀ yín, ẹ fẹ́ gbà pé torí idọ̀ yín tó ń rẹ́, ẹ nílè dóko, ẹ mọ́kọ̀ kúrò nínú yẹn. Ó ti yẹn tún di ayé àtúwá kẹ́ tó sọ pé ẹ ní idọ̀. Gbogbo ẹ̀yin ìyẹn number one. Number two, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa rìn ní títì tí oko yín máa ta yọyọ síta, ṣé ẹ kí mo kó páàkì ni? Ọkùnrin míì, ṣòkòtò ẹ̀, nínú ṣòkòtò ẹ̀ lẹ́ máa ti mọ size oko ẹ̀. Wọn ò ní wọn okó yẹn, wọn ò ní lè pack débi pé tó bá pack okó, wọ́n máa la itan ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ ṣe wọ abẹ́ yín.
Kò ṣe wípé ẹlòmíì bóyá ẹ fi ń ṣoge ni o, káwọn èèyàn fi lè rí pé okó yín tóbi, ẹlẹ́rù ni o. Mo dẹ̀ ti sọ fún yín pé kò ń ṣe kókó tóbi, okó lè tóbi kó useless. Ẹ jọ̀ọ́, ẹ máa pack okó yín dáadáa. Ẹ embarrass àwọn èèyàn. Ẹ kàn mú okó yẹn débi pé ṣòkòtò tẹ́ bá wà á ti rí bó kó ṣe rí. Okó ẹlòmíì á rí ṣùgùdù báyìí nínú ṣòkòtò, kò tiẹ̀ ní wùyàn. Okó ẹlòmíì á jí síta tẹ́ pé wàá ti máa fọwọ́ gbá orí ẹ pé obìnrin tó máa dún elé, gbogbo abẹ́ máa máa ta ni. Tẹ́ bá fẹ́ pack okó yín, ẹ máa fi sí abẹ́ boxers yín àbí abẹ́ pátá tẹ́ bá wọ̀, kó jí pé tó bá ti wọ ṣòkòtò yín, wọn ní mọ size. Wọ́n bá ti wò yín nínú ṣòkòtò, wọn ní mọ size okó yín. Ìmí apá àkókò àwa máa wà ní títí, àwa kò ní wà comfortable, àwa máa ṣẹ̀ṣẹ̀ báyìí, a máa la tán, a máa ṣẹ̀ṣẹ̀. Ìmí gan a máa fi ọwọ́ máa fà because nǹkan underwear tó wọ̀ ó ti tight ẹ̀ jù, so okó yẹn kò ráyè breathe. Ẹ má máa wọ underwear tó tight jù, kò kí ń jẹ́ kí ẹpọ̀n kò ní jẹ́ kí quality ẹpọ̀n kó sperm kó lè di ọmọ. Then tẹ́ bá fẹ́ pack okó yín, ẹ máa pack okó yín. Okó yín ò gbúdọ̀ máa dangle, okó yín ò gbúdọ̀ máa ta síta nínú ṣòkòtò tẹ́ bá wọ̀. It's not nice. Tẹ́pẹ́ tá bá ti rí ṣòkòtò yín bá ti mọ size okó yín. Ẹ máa pack okó yín dáadáa. Kẹ́ kúkú wá fílẹ̀ gan, kó jí pé bóyá ó kọ̀ rẹ̀ ṣe yọbọ lọ sílẹ̀, tó jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ wọ ṣòkòtò tí òfin níwọ̀n pé ó kúkú better ju pé kẹ́kọ̀ọ́ pack ẹ̀ kó wá wú síta. Ìmíì tó bá dẹ̀ ti ro nǹkan míì báyìí, okó bá le, tó kó bá le, máa mọ̀ pé okó yẹn le nínú ṣòkòtò. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ ní prostate ni tó máa ń jẹ́ kẹ́pọ̀n wú, ìyẹn ọ̀tọ̀ bọ́. Ẹ máa wọ nǹkan tó tóbi tí wọ́n fi nímọ̀ pé okó yín, ẹ ní prostate àbí okó yín tóbi síta. Ẹ máa pack okó yín dáadáa. Ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń lo strong perfume, tẹ̀dẹ̀ máa ń lò sí ara, sí orí okó nǹkan kan, it's not good. Tẹ̀dẹ̀ máa fi okó yẹn dó obìnrin, kò dáa. Irú obìnrin yẹn, ẹ máa máa fún ní burning sensation tẹ́ bá do. Ara àwọn nǹkan tó ń cause burning sensation fún obìnrin nìyẹn tẹ́ bá ti ń dó obìnrin tó, because àwọn kan sọ pé òbó máa ń ta àwọn tó bá dó àwọn. Irú àwọn nǹkan báyẹn máa cause burning sensation tẹ́ bá lo perfume sára sí, tẹ̀dẹ̀ fi síbi area okó yín, tẹ̀dẹ̀ lọ fokó yẹn dó obìnrin, ó lè máa jẹ́ kí òbò máa ta obìnrin tẹ́ bá dó obìnrin. So perfume kò yẹ kẹ́ ẹ fi sí orí okó gangan. Ara náà fi perfume sí, èwo làbọ̀rọ̀ fi perfume sóko? Ọkùnrin tó bá perfume ó mì pé okó yẹn bóyá ó ti bàjẹ́ ni. So tẹ́ bá dẹ̀ lẹ fẹ́ fi sí, ẹ fi sí, bẹ́ẹ̀ má fi okó yẹn dó obìnrin tó ló máa fún obìnrin ní burning sensation. Then lára àwọn nǹkan tó máa ń fà kí obìnrin máa yọ ẹ̀jẹ̀ àbí kó máa ní pain, tí obìnrin bá ní large fibroid tí ó ń produce pressure sí uterus. So irú nǹkan báyẹn, tí obìnrin bá dóko, obìnrin lè máa ní pain. Okó dídó máa fún obìnrin ní pain. Then gbogbo àwọn obìnrin tí wọn ò kí ń dóko, tó máa ń sá fún okó, there's something called benign fibroid tó bá ti grow bíi tumor, tó bá ti grow sí area cervix yín nígbà tí okó ò bá ti wọ ọbẹ̀, tí nǹkan kan ò gbàbẹ̀ kọjá, àwọn benign fibroid yẹn lè grow ńbẹ̀. Tó bá ti grow sí area cervix yín, irú nǹkan báyẹn tó bá tí and to at the end of the vaginal tract, tó grow síbi cervix yín at the end of vaginal tract, irú nǹkan báyẹn ó lè jẹ́ kí tó bá tí ọkùnrin bá fẹ́ fi okó sí sínú òbò, á jẹ́ kí obìnrin máa feel uncomfortable, á jẹ́ kó máa dùn obìnrin. Tí benign, ṣé benign ló ń pè àbí benign fibroid growth tó máa ń wà ní inú cervix ni, at the end of vaginal tract. Nǹkan tó máa ń sábà fa growth yẹn pé tí okó ò bá, okó tó yẹ kó wọnú ibẹ̀, tí ò bá ti wọ bẹ̀, tí ò ti wò bò, tẹ́ ẹ̀ ti dóko dáadáa, àwọn growth yẹn lè ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ti wà ń bẹ̀, ìgbà tẹ́ bá fẹ́ jàjà dóko, ó máa jẹ́ kí sex kẹ́ máa feel uncomfortable. Then àwọn tó bá ní fibroid náà, ó máa affect libido obìnrin. Kò ń jẹ́ kóbìnrin àpá fún pé bí wọ́n gé idọ̀ obìnrin, fibroid kì í jẹ́ kí okó wu obìnrin dó, kò ń jẹ́ kí okó wu obìnrin dó. Ó máa ń fa abnormal period fóbìnrin. Then ó máa ń jẹ́ kí penetrative sex kó wà very very uncomfortable fóbìnrin. So ẹ̀yin obìnrin, ẹ máa check ara yín. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tẹ́ bá sọ pé òbò ń ta yín, ìdí ń ta yín, yàtọ̀ sí pé tẹ́ bá ti tẹ́ bá tí ọkùnrin tó lo perfume àbí chemical sára bá doyin tó lè fa títa, àwọn nǹkan tó tún lè fa òbò títa, abẹ́ dídùn tó bá ń doyin nìyẹn. So tẹ́ bá ti ń rírọ àwọn symptoms yìí, ẹ má wà careless pẹ̀lú ẹ̀. Ẹ lọ ṣe proper check up, because fibroid lè wà nínú obìnrin kó má mọ̀, kó dẹ̀ máa grow díẹ̀díẹ̀ tí tó máa fi grow out of hands. Though àwọn pains, àwọn abnormal period tó máa rí, but irú àwọn pain tẹ́ bá ti kò yẹ kí okó máa dùn obìnrin lóbò. Ó yẹ kí tó okó bá fẹ́ wọ òbò tán, òbò tí wọ́n ti lubricate dáadáa, Ó yẹ kí obìnrin gbádùn ẹ̀ pé okó fẹ́ wọbẹ̀ ni. Tó bá ti wá okó tẹ bá òbò tẹ bá ti ń dó àbí okó tẹ bá fẹ́ dó, tó ti di pé obìnrin yẹn wà ní inú ìnira, òbò ń dùn ún, ó ń fún ní pain, abẹ́ ń ta, tètè lọ rí doctor. Bóyá o ti ní benign fibroid, the growth, àbí bóyá fibroid àbí nǹkan kan ti wà ń bẹ̀. Kò yẹ kóbò máa ta obìnrin tó bá ń do nǹkan tó dùn. Adùn ní okó, kò yẹ kó máa fúnyàn ní pain. Tí okó dídó bá ti ń fún ẹ ní pain, yára tètè lọ rí dókítà ẹ, kó lọ ṣe àyẹ̀wò cervix ẹ, kó lọ ṣe àyẹ̀wò vaginal tract ẹ. Má sọ pé ẹ kò kọ̀ overlook ẹ, please, because oríṣiríṣi ni nǹkan tí fibroid lè cause sára obìnrin, oríṣiríṣi ni nǹkan tí growth ó lè cause sí ara obìnrin. So tí o bá ti ń dóko tó o ti máa ṣe yáyọ yá, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan ara mi ń dìde. Okó ò yẹ tó bá gbóhùn okó gan lásán, ó yẹ kí ara ẹ máa dìde láti fẹ́ dóko ni. Bọ̀ nǹkan tó bá jẹ́ pé o gbóhùn okó, ó ń irritate pé àbí o gbóhùn okó, wọ́n fẹ́ dó ẹ, ò ń ṣe òun pariwo yá àláò yá àyàsẹ̀, tètè lọ rí doctor, maybe nǹkan kan míì ti ń ṣẹlẹ̀ sí abẹ́ ẹ̀. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ jọ̀ọ́, there's something called drinking game. Drinking game yẹn wà fáwọn couple, àwọn tó fẹ́ tó bá ń ṣeré lálẹ́, kẹjọ ṣeré, kẹjọ kẹ máa play ẹ, kẹ máa ó involve alcohol, wine. Ẹ kàn máa mu wine, ẹ dẹ̀ máa play ẹ lọ, ẹ máa mu wine, ẹ máa play ẹ lọ, ẹ máa mu wine. Then at the end of the day, tẹ bá yó, ẹ lọ dóra yín ni. Mo ti gbé drinking game yìí, mo ti gbé wá, but ẹ jọ̀ọ́, ẹ pé àwọn tí wọ́n ní, wọ́n á lè explain ẹ̀ fún yín dáadáa, torí wọ́n fẹ́ mi lẹ́yọ kan bọ́ mi rí bíi tí ìlò, but it's very very good. Ó ní nọ́mbà tẹ máa pè wọ́n sí 07838857024, 07838857024. Fún gbogbo àwọn tó bá fẹ́ ra properties ní Nàìjíríà àbí tó bá fẹ́ ta properties, ẹ pè Fame Properties sórí 2 +2348093630354, +2348093630354. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó matchmaking, I'll be getting back to you ẹ̀bọ̀ díẹ̀díẹ̀. Ẹ má rush mi, ẹ jẹ́ kí n ṣe homework mi dáadáa, please. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń fún mi tẹ́ ń kakọ ibi ìbáyìí, mo fẹ́ gbé, mo ti sọ fún yín pé it's not going to happen. Agbọ́ awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Mo ti sọ pé kò ní happen. Tẹ́ bá kakọ, you're on your own, you have just paid. Ẹ yé kakọ fún mi mọ́. Gbogbo ẹ̀yin tí mi ti get back to, I will get back to you in due course. Ẹ má worry. Gbogbo ẹ̀yin tẹ́ ń kakọ, ẹ lọ think twice o. I'm not in for that. Màmá fi ìsìn ṣe àlọ. Ẹ má bínú pé mi ò jáde live. I've been very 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 busy, very busy, honestly. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bàbá ṣe ń ṣe báyìí báyìí díẹ̀ náà, ẹni tó bá ní àwọn questions, you can get back to me. If you want us to talk about something, get back to me. Mo lè ṣe pre-recorded ká send ẹ, but ẹ má bínú pé ẹ rí mi live. I've been very busy. Ẹ lè imagine ṣe rí pé mo tiẹ̀ tún já díẹ̀. Mo wà very very busy. Ẹ má bínú. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, I say thank you. May God bless you all. Oṣù tá a mú yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa o. Ọkàn wa balẹ̀, inú wa dùn ju gbogbo ẹ̀ lọ. Àwa ní fojú sunkún ọmọ o, ìyẹn ṣe pàtàkì. A ní fojú sunkún ọmọ. Bó ṣe wù ká pẹ́ tó láyé, a ní mọ sàárè ọmọ. A ti mọ ẹ̀ tí wá yí àwọn ọmọ wa, a ní mọ àpadà wọn. Ọlọ́run ò ní sọ wá di àgàn alẹ́ ní agbára Ọlọ́run. Àrídùnnú wa ní àwọn ọmọ yìí, wọn ò ní padà bà wá nínú jẹ́. Gbogbo ẹni tí gbogbo abiyamọ tó bá ní ìṣòro kan àbí kejì lórí ọmọ, bóyá tí ọmọ ń jẹ́ òun ẹkún fún, ní agbára Ọlọ́run, Ọlọ́run tó ṣe Sámúẹ́lì ní ọmọ rere, Ọlọ́run tó yí ìpín Jábéṣì padà sí rere, ní agbára Ọlọ́run, Ọlọ́run á wọnú àwọn ọmọ náà, Ọlọ́run á yí wọn padà sí rere. Gbogbo abiyamọ ayé, gbogbo ẹ̀yin ìyá dáadáa, gbogbo ẹ̀yin bàbá rere, ẹ ní fojú sunkún ọmọ. Àtẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ìyá dáadáa náà, àtẹ̀yin tẹ́ ẹ̀ ṣe bàbá rere, bí ìyá ò dá, bí bàbá ò dá, kò sí ni abiyamọ tó gbàdúrà kọ́ ọmọ òun fòun lẹ̀ lọ. Ọmọ yóò ní fi yín lẹ̀ sáyé lọ pẹ̀lú àṣẹ Olódùmarè. Ìyẹn ló bá èmi o. Ẹ ṣé, ó dàbọ̀.